World Media ni mo ń sọ o, ó ti yá o, ká jíjọ máa gbọ́ Yorùbá World Media, ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World Media, ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa. Yorùbá World Media, ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo. Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá World Media. Láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media, ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com. Yorùbá World Media, ìkànnì tó ń sojú ọmọ Yorùbá jákèjádò àgbáyé.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ̀yin èèyàn wa, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò wa lónìí. Ìran agbe báyìí ni wọ́n ń laró, ìran àlùkò ni wọ́n ń lọ sùn alékelèké, àwọn náà ni wọ́n ní ẹ̀fun. Lónìí lórí ètò wa, ọ̀rọ̀ tó ń lọ ó náà ni àtúngbélé lónìí. Kí ni ọ̀rọ̀ tó ń lọ yìí? Ó náà ni rògbòdìyàn àti wàhálà eléyìí tó ti ń ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn.
Gbọ̀ngàn yìí àwọn
Bẹ́ẹ̀ ni bó ṣe ń ṣẹlẹ̀ yìí, bàbá wọ́n fẹ́ dáhùn sí àwọn nǹkan torí pé gbogbo ọmọ kóòtù òjìrè ní pé àwọn ò gbọ́ kí bàbá ó sọ̀rọ̀. Yorùbá sì ní ojú làgbà yá, àgbà ò kì í yánu. Torí pé bàbá fẹ́ wò wípé ṣé lóòótọ́ ni tí wọ́n ló ṣẹlẹ̀ nìbàdàn yìí, ṣé lóòótọ́ ló ṣẹlẹ̀? Ǹjẹ́ irú ẹ̀ tí ẹ̀ ṣẹlẹ̀ rí? Ìdí nìyí tó jẹ́ pé àwọn Yorùbá wọ́n ní ká yára láti gbọ́rọ̀, àmọ́ ká lọ́ra láti fèsì. Bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n lọ́ra, wọ́n yára gbọ́rọ̀, wọ́n wò ó, kí ni táwọn èèyàn ó sọ ń bẹ̀, kí ni tíjọba ó sọ, kí ni táwọn olórí ìlú ó sọ, kí ni táwọn ọba àtìjòyè ó sọ, kí ni tí àwọn adarí ìlú, kí ni tí àwọn olórí ìjọ, kí ni tí wọ́n ó sọ lórí ọ̀rọ̀ yìí. Bàbá wa rí i pé gbogbo wọn pápátá ni wọ́n dákẹ́ tí wọn ò sọ nǹkan kan. Ibi tí nǹkan yìí ti wá ṣẹlẹ̀ rèé, ibi tó jẹ́ wípé ìpilẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ òun àti ìgbọ́kànlé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ni. Bàbá wa ní òní ò kí sọjọ́ ọ̀rọ̀ o, ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ̀ wípé ọ̀rọ̀ ń bẹ níkùn, àwọn kan fẹ́ ṣàlàyé kankan fún ẹ̀yin ọmọ kóòtù òjìrè wípé ọjọ́ ọ̀rọ̀ sì ń bọ̀ níwájú, torí pé ìwádìí tó múná tó gbóko ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ tí bàbá ti yan àwọn èèyàn tí wọ́n ń ṣe ìwádìí, nítorí pé wọ́n mọ̀ pé ìjọba wọ́n lè parọ́, ṣùgbọ́n pẹ̀lú eléyìí tí bàbá ti ìgbàdí fún bàbá, bàbá fẹ́ sọ díẹ̀ níbẹ̀ fún ẹ̀yin ọmọ kóòtù òjìrè, àti pé bí ọ̀rọ̀ ọ̀hún bó ṣe ká wọn lára tó wípé ìran ọmọ Oòduà ni wọ́n ń parẹ́ díẹ̀díẹ̀ yìí. Máa fi àsìkò yìí máa fi pe bàbá wa, máa fi ẹ títí tí gbogbo ọmọ Yorùbá tọmọ Yorùbá, máa fi pe bàbá wa adarí fún ìlànà ìran ọmọ Yorùbá, bàbá wa Banji Akíntóyè, ẹ káàbọ̀ sí orí ètò.
Mo dúpẹ́, mo kí gbogbo Yorùbá ní àsìkò yìí, gbogbo Yorùbá tó wà nílé, tá a sì wà ní Nàìjíríà, tá a sì wà ní Nàìjíríà, mo kí yín bí tẹ́ wà o. Ẹ kú rọ́jú o, ẹ kú rọ́jú gbogbo burúkú tó ń ṣẹlẹ̀ sí yín. Ìyá ò lè róúnjẹ fún àwọn ọmọ ẹ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá sá kúrò Nàìjíríà, wọ́n wá sí Benin Republic. Ọ̀pọ̀lọpọ̀ náà ọmọdé commit suicide, wọ́n para wọn torí pé ọ̀nà ò sí mọ́, ọ̀nà ti dí. Ẹni tó yẹ káwọn gbára lé ẹ̀yìn náà, ẹni àwọn náà wá ẹni tí wọ́n máa gbára lé, so kò sí ọ̀nà rárá mọ́. Mo kí yín, ẹ kú rọ́jò. Ẹ hold on there, ó kù díẹ̀. Ọlọ́run bá Ọlọ́run gbé àwa Yorùbá nation kó fún wa lọ́nà tá a máa jáde wọ́ọ́rọ́wọ́ kúrò Nàìjíríà. Kò ní pẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ yẹn àkójú ìbá ṣé ó lè ṣeé ṣe ni? Kò sí nǹkan tó Ọlọ́run ò lè ṣe o. Ṣé rántí alàgbà kan nígbà tí prophet sọ pé níwòyí ọ̀la wọn máa tó ń jẹ àpò ráìsì kan ní ₦10,000 àbí ní ₦100 ní ìgboro ìlú yìí, ṣe alàgbà kan wá dáhùn pé, "Àbà prophet, ẹ̀gbọ́n tẹ̀dẹ̀ sílẹ̀kùn ọ̀run sílẹ̀, ǹjẹ́ nǹkan tó ń sọ yìí lè ṣeé ṣe?" Nǹkan tó dẹ̀ tí prophet yẹn dẹ̀ ń sọ ṣẹlẹ̀ níjọ́ yẹn, ṣẹlẹ̀ níjọ́ kejì. So àwa Yorùbá, ẹ jẹ́ ká ní faith, ẹ jẹ́ ká dẹ̀ ní determination pé a fẹ́ jáde kúrò Nàìjíríà. We don't belong in the poverty and chaos of Nigeria. Ara chaos òun náà lélẹ́yìí tó jẹ́ pé adédé gbọ́lẹ̀ ní lọ́sàn-án kan òru kan pé bọ́ǹbù ńlá kan ṣẹlẹ̀ ní Bódìjà, Bódìjà Estate. Bàbá ń dárúkọ Bódìjà, mo rò pé gbogbo yín lẹ máa rántí pé, ah, estate tí bàbá wa kọ́ nìyẹn. That was the first residential estate in Africa. Pé bọ́ǹbù kan ṣẹlẹ̀ ńbẹ̀, gómìnà dẹ̀ take steps. First of all, nǹkan tí màá sọ ni pé mo dúpẹ́ lọ́wọ́ gómìnà. I'm very grateful to him on behalf of the Yoruba people for the prompt steps tó dìde, tó lọ bẹ̀, tó wò ó, àwọn tó ó condole families wọn, àwọn tó farapa, ó tètè ṣètò bọ́n ṣe máa kó wọn lọ sí hospital and so on. Oh, that's wonderful. Àwọn tí ilé wọn dẹ̀ bàjẹ́ tí ò ṣeé gbé mọ́, tí bọ́ǹbù yẹn bà lé wọn jẹ́, ó ní àwọn máa ṣètò bọ́n ṣe máa rí gbégbé. Àwọn ilé tí bọ́ǹbù dẹ̀ bà àbí tó súnmọ́ bí tí bọ́ǹbù wà, ó ní àwọn máa ṣe investigation dáadáa, ṣé ilé wọ̀nyẹn, wọ́n ṣe inspection dáadáa, ṣé ilé wọ̀nyẹn sì ṣe é gbé, ó má jẹ́ pé àwọn èèyàn máa gbé bẹ̀, á máa wọlé wọn lórí. Wonderful. Governor of Oyo State, Ṣèyí Mákindé, ó gba 100%, more than 100% nídìí ọ̀rọ̀ yìí o. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀. A dẹ̀ gbọ́ explanation tẹ́ ṣe, explanation pé èèyàn kan tó ń ṣe tó kó dynamite, explosive tó fi ń ṣe mining and so on. Well, it is not impossible or possible. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, you know we are an intellectually sophisticated people. Wọ́n ti fúnra wọn bẹ̀ sí wádìí ìdí tán dẹ̀ wá. Ó yàtọ̀ sí ọ̀rọ̀ pé oní mining o. Èkínní, kò sẹ́ni, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò gbàgbọ́ wípé èèyàn kan tó ń ṣe mining, professional miner, á kó dynamite, explosive tó ṣe ń ṣe mine, á kó lọ sínú ilé, á kó sí yàrá òun náà sùn sí another room ní ilé yẹn náà bá ẹja wò ó. Ṣé ó ṣeé ṣe bẹ́ẹ̀? Ṣé ó lẹ́ni tó gọ̀ tó bẹ́ẹ̀ tó máa ní dynamite tó ń fi fọ́ òkúta lẹ́nu gbó, àwa kò wá láti inú gbó, àwa kò sí sínú ilé ẹ̀ ní yàrá kan nílé ibi tó ń gbé? It's very unlikely. It's very unlikely. So ọ̀rọ̀ pé miner kan ní kò, it doesn't wash with Yoruba people. It doesn't wash with Yoruba people. Another thing ni pé ọ̀rọ̀ explosive tó ń fi ṣe mining, bí wọ́n máa kó sínú container, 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 container ni. Tó bá máa gbaná, Ẹ máa gbọ́ gbàgbàgbà gbàgbà gbàgbà gbogbo gbogbo gbàgbà for maybe 5 minutes, 10 minutes. Táàpù wọ̀nyẹn, container wọ̀nyẹn á máa àwọn nǹkan tó wà nínú wọn á máa explode. But eléyìí ò ṣe bẹ́ẹ̀ o, just one single huge bomb. One single. So àwa Yorùbá tá a tiẹ̀ mọ̀ nǹkan kan nípa science and technology, ọ̀rọ̀ explosive and so on, kò ọkọ̀ sí wa wípé ọ̀rọ̀ ní minor lélẹ́yìí o. Kò ọkọ̀ sí wa bẹ́ẹ̀. Nǹkan tá a wá believe ni pé àwọn èèyàn kan ló fẹ́ jù nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ pé wọ́n lè ń bọ́ọ̀mù sílẹ̀ Yorùbá kì í ṣe èyí sọ̀rọ̀ ẹ̀ ní. Ẹ jẹ́ ká rántí dáadáa o, ẹ jẹ́ ká rántí dáadáa. Ní 1966 July, ńgbà tí àwọn northern military, northern soldiers tó ń gbàjọba lọ́wọ́ Ìrọ̀nsì, tó láwọn máa kó north kúrò ní Nàìjíríà, ní ara nǹkan tó ń kọ, ìkan lára àwọn leaders, Fulani leaders of the north, kọ later wípé nǹkan tó ń fẹ́ ṣe was to blow up Lagos, bomb Lagos out of existence, sink the island. Ẹ má gbàgbé the animosity in the hearts of those people against the Yoruba nation. Ó ń dàgbà sí ni, ó ń dàgbà, kò kéré sí o. I'm going to sink Lagos, going to bomb Lagos out of existence. That's 1966 July. And on 28th March 2020, mysterious bomb kan tún ṣẹlẹ̀ ní Àkúrẹ́ níwájú school kan tó jẹ́ pé ó shake gbogbo Àkúrẹ́ pátápátá ni. Ó ṣẹlẹ̀ ní ìlú kékeré kan outside Àkúrẹ́, but in front of a school. Ọlọ́run ṣe, ọmọ kankan ò sí ní school jọ yẹn. Wọ́n ní holiday kékeré. Kálọ́mọdé wà ní school níjọ́ yẹn, bí bọ́ǹbù yẹn ṣe blow bẹ́ẹ̀, káwọn ọmọdé máa ṣá káàkiri lórí field, ọ̀pọ̀lọpọ̀ ló máa kú lọ rẹ̀rẹ̀rẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ ṣe investigation díẹ̀ díẹ̀ díẹ̀, ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn, tí wọ́n bá ti mọ̀ wípé ibi tí burúkú kan ti wá, àwọn ò lè gbé síta, wọ́n á wá ṣe gbàràgbàrà wàràwàrà, wọ́n á ní wọn rí kankan, wọn rí kankan náà sọ fún àbọ̀tò. Kò ṣeé hide wípé north ni mọ́tò yẹn ti ń bọ̀. Wọ́n ní north ló ti ń bọ̀ tó ń lọ sí Benin.
Just went out.
Àwọn Yorùbá, ẹ jẹ́ ká máa rántí àwọn nǹkan wọ̀nyí o. So eléyìí tó wá ṣẹlẹ̀ yìí, àwa Yorùbá, most of us, a ò lè gbà pé ọ̀rọ̀ ní minor lélẹ́yìí o.
I don't ah.
Percent tí wọ́n present fún governor.
Tó ń tẹ̀lé wá
Governor repeat yẹn. Kò dẹ̀ sí nǹkan tó rọ̀ pẹ̀lú ẹ̀, it's okay. But nǹkan tí àwa Yorùbá wá tá a wá fẹ́ bẹ gómìnà wa ni pé, gómìnà.
Ẹ ó ṣọ̀pọ̀n mute, wọ́n ti mute already. Kán ọ̀ mute wọn.
Ṣé kí n tún bẹ̀rẹ̀ all over ni? All right.
So ẹ̀bẹ̀ tí a fẹ́ wá bẹ̀ gómìnà wa ni, ó ti ṣe dáadáa púpọ̀ púpọ̀ nídìí ọ̀rọ̀ yìí, but ẹ̀bẹ̀ tí a fẹ́ wá bẹ̀ ẹ́, a fẹ́ nǹkan tí a fẹ́ sọ fún ẹ ni pé àwa ò gbàgbọ́ pé ọ̀rọ̀ mining lélẹ́yìí. Àwọn tó hate Yorùbá tí wọ́n ní àwọn máa ẹ wò ó, àwọn kan kóra jọ, wọ́n ṣèpàdé pé wọ́n fẹ́ conquer gbogbo Nàìjíríà, including Yorùbá land. We Yorùbá are the largest black nation in Africa. Our homeland is one of the largest ethnic territories in Africa. You want to conquer us, subdue us, subjugate us? You have that kind of àbí ó ní nǹkan tẹ́ gbọ́kànlé, ó ní nǹkan tẹ́ gbẹ́ tẹ́ ń rò pé tó bá bá ọwọ́ yẹn, a máa deal pẹ̀lú àwọn ará bí, a máa dẹ́rù bà wọn, a máa suppress wọn, a máa subjugate wọn. Nǹkan tó wà ńbẹ̀ nìyẹn. These people have something hidden that they want to use against the Yoruba people, and we must not be careless. So ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ gómìnà ni pé please set up an expert commission to investigate this thing. Kí ni ìdí tó fi ṣe pàtàkì pé ká ṣe irú ẹ̀? Ìyẹn náà ni wípé àwa Yorùbá á lè mọ bá a ṣe máa máa ṣọ́ra. We cannot afford to be careless. We must be vigilant. So a lè pariwo fáwọn èèyàn wa pé ẹ gbọ́ ò, tẹ́ ẹ bá ní mọ́tò kan àbí kinní kan tó ń lọ tó ń dúró gẹ̀gẹ̀gẹ̀ tó dà, ẹ wádìí bó ṣe jẹ́, kó má jẹ́ bọ́ǹbù mọ́ gbé sínú ẹ̀. Ẹ wò ó, a ò bá àwọn Fúlàní jà, kò sí nǹkan kan tó wà. Now for 9 years now, wọ́n ti ń attack wa relentlessly. Wọ́n pa àwọn èèyàn wa, wọ́n pa àgbẹ̀, wọ́n pa ìyàwó ẹ̀, wọ́n pa àwọn ọmọ ẹ̀. Tí wọ́n bá róbìnrin tó ń nìkan bọ̀ lọ́nà oko, wọ́n á dúró, wọ́n á rape ẹ̀, wọ́n á gbà fún ẹ̀, wọ́n á pa á. Irú gbogbo wọ̀nyẹn kò tí gbà, kò yẹ káwa máa bẹ̀rù, ó yẹ ká máa bẹ̀rù wọn o, ó yẹ ká máa bẹ̀rù wọn. Nígbà tí mo tẹ ẹ̀dẹ̀ wá rí fídíò kan lẹ́nu àná àbí ìjẹta tá a ní former governor Kaduna State, El-Rufai, ó sọ̀rọ̀ dáadáa, Ọlọ́run ló dá Nàìjíríà sílẹ̀, kò sáré kankan tó lè ṣe kẹ́lẹ́ kan, gbogbo wa lọ ìkan náà ni wá, afẹ́nà ara afẹ́ kìnìún kan gàràjé. Ó ní kinní kan tí wọ́n fẹ́ gbé jáde o, tí wọ́n fi wá sọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn. Àwọn Fúlàní mọ̀ ọ́n ṣe púpọ̀ ju gbogbo ẹni tí wọ́n bá fẹ́ lọ sọ́wọ́ ọ̀tún, wọ́n máa máa bìkébìké ọwọ́ òsì náà lọ, wọ́n á tàn yín jẹ. Ẹ má jẹ́ ká careless o. Iṣẹ́ tí àwa tá à ń lead the struggle for the Yorùbá nation rán sí gómìnà nìyẹn, tá a dẹ̀ fẹ́ kí gómìnà kó gbọ́, kó listen dáadáa sí wa. Let us establish, Mr. Governor, we love you, we respect you, we are particularly grateful to you for what you have done. We sympathize with you that this has happened in your state. But let us find out what really happened. Set up a committee or commission of investigation, scientific investigation, and let them inform the Yoruba people. Kí ló ní àlè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn gan-an? Because we need to know. We are an endangered nation in Nigeria. We are an endangered nation in Nigeria. I say it again, we are an endangered nation in Nigeria. A lè take anything for granted mọ́. A lè dúró de pé àwọn ti sọ pé àwọn ọkùnrin kan tó ń ṣe miner ló kó ohun tó ń fi fọ́ òkúta nínú igbó kó wá sílé wá kó sínú ilé ẹ̀. According to the report, five people died. About 77 people were injured and in various hospitals nìbàdàn. And about 230 houses are now in doubt. It's not a small thing. It was one big blast that created a crater. Àbá tó bá jẹ́ nǹkan tá a fi ń fọ́ òkúta nínú igbó tó bá fẹ́ ṣe mining ni, kò ní tó yẹn. Àwọn bọ́ǹbù kéékèèké, àwọn ẹ̀dá explosive kéékèèké kéékèèké tán kó sínú box box box, a máa máa Bú léra ní léraléra. This was one huge bam. Àwọn Yorùbá ní kí n sọ fún yín, Mr. Governor, wípé kò dàbí pé ọ̀rọ̀ ní máa ń nà lélẹ́yìí lójú wa o. Nǹkan tí àwa rò ní wípé àwọn ọ̀tá tó ń lé wa tán ní àwọn máa subdue wa, we're going to kill, maim, destroy. Ó lè ṣàwọn lélẹ́yìí o. Àti lè sọ bóyá àwọn ni, but ó lè ṣàwọn ni o. We have good reason to fear for our freedom, for our safety in Nigeria. We are an endangered people in Nigeria. And so, Mr. Governor, please heed our plea. It's a plea to you as our governor. Let there be a scientific investigation into what really happened so that Yoruba people will get a clear message how to behave. Ẹ̀bẹ̀ tá a fẹ́ bẹ̀ gómìnà wa nìyí. Now my message to Yoruba people. We are in danger in Nigeria. We are in danger. In January 2014, former governor of Kaduna State, Balarabe Musa, who is not Fulani, ó sọ pé a major insurgency is brewing in Nigeria. Kì í ṣe Boko Haram or anything. Only it will be bigger than Boko Haram. It will extend all over Nigeria. It will be better armed. It will be more murderous. And it is not something that is just happening in Tagwe. Some influential Nigerians are organizing it. And they are organizing it for an important political reason. A few months after that, wọ́n bẹ̀rẹ̀ sí pààyàn káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà. Only a week ago, wọ́n ti lọ pa 200 people ní village, àwọn village kan ní ẹ̀bá Jos. Wọ́n ṣe ń kidnap èèyàn káàkiri. Mo gbọ́ news lálẹ́ kí n tó join yìí pé àwọn Fúlàní jáde nínú igbó lọ́nà between Àkúrẹ́ and Adó Èkìtì. Wọ́n jáde nínú igbó, àwọn èrò tó wà nínú mọ́tò wọn kó bí 25, bóyá 35 náà tiẹ̀ pé lára wọn wọnú igbó lọ títí di báyìí. Ní ìgbọ́yà ìjẹta àbí ìjẹrin náà ní eléyìí ṣẹlẹ̀, but ní mo ṣẹ̀ wá gbọ́ pé wọ́n kó wọn wọnú igbó lọ, wọ́n stop mọ́tò wọn, wọ́n àwọn jáde nínú mọ́tò, wọ́n kó wọn wọnú igbó lọ. Àwọn tó ń ṣe wọ̀nyẹn ò wọn rò wá sí ire o. Ẹ má jẹ́ ká careless, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wà vigilant, but more importantly, ẹ jẹ́ ká ṣètò bá a ṣe máa jáde. Ẹ cooperate pẹ̀lú àwọn tó ń ṣètò pé ká jáde, kó bàa lè tètè lọ wọ́ọ́rọ́wọ́. Ó dẹ̀ lè lọ, a lè gbára wa sílẹ̀, and we are on the way to do it, and by the grace of God it will happen. But let everybody contribute a little to it. Contribute your own little share. Ordinarily, kó dìde lọ bá àwọn màmá wa tó ń tajà, ó sọ fún ọ pé àwọn Fúlàní máa fẹ́ pa wá rẹ́, aláàmà fẹ́ kúrò ní Nàìjíríà, ó ti tó. Those two sentences. Àwọn bàbá kan ti dìde o, pé wọ́n ní a máa kúrò, a dẹ̀ rò pé ó yẹ ká máa gbàdúrà fún wọn. Ó ti tó, ó ti contribute náà nìyẹn. That is it. Let everybody contribute. Kì í ṣe gbogbo wa la lè mọ̀ ọ́n ṣe, kì í ṣe gbogbo wa la lè dàbí bí Sunday Igboho, kì í ṣe gbogbo wa la lè dàbí Mayor, kì í ṣe gbogbo wa o. Ṣùgbọ́n kò sẹ́ni wa tí ò lè contribute a little to this struggle. Let everybody contribute, decide to contribute their own little contribution, make their own little contribution to the struggle. Ẹ̀bẹ̀ tí mo fẹ́, we Yorùbá must get out of Nigeria, and we are going to get out of Nigeria. It is the only solution. Àwọn tó ń fi ibi wá wa káàkiri yà lè wà in the same country pẹ̀lú. It's like sleeping with the enemy. It's like sleeping with the enemy. Bó ṣe jẹ́ nìyẹn. That's my message to Yoruba people. Be vigilant.
Contribute to the Yoruba self-determination struggle and let us get our way out of this. We are a very large nation, a very prestigious nation in the world. And already people are responding to us in the world. Yeah. Àti ìdébẹ̀ ló sì kù díẹ̀. Ọdún 3 4 tá a sì fi jà, ó sì kéré lára nǹkan tá a ní. But Ọlọ́run lè ṣe náà kó jẹ́ pé ọdún 3 4 náà péré ló máa mọ tọ́lọ́run ti máa dá wa lóhùn. But the important thing is we decide, all of us will decide pé à ń jáde lọ. Look at the poverty in a country that Ọlọ́run fún ní gbogbo wealth. Look at it. Nigeria has been one of the foremost oil producers in this world for more than 50 years. And now Nigeria cannot run its government without going out to borrow money. The new Minister of Finance, Wale Edun, one of our best professionals, ó dúró síwájú Senate 2 weeks ago, no, 3 weeks ago, ó ní a lè borrow owó mọ́, a máa ń jáde lọ borrow owó láti even láti san salary àwọn òṣìṣẹ́. A ní a lè ṣe mọ́ because already 98% of the revenue of this government is used for servicing debts. Abba. And we Yoruba, we are in it. We know how to build wealth. We know how to build prosperous society. That's our specialty. And so we get out, we go and use our capabilities in our own country to build wealth and prosperity for our people. That's the answer. Mo kí yín o. Ẹ káalẹ́ o.
Ẹ ṣé gan ni, Daddy. Kó tó di pé màá yọ̀ǹda yín pé kí ẹ máa lọ, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdílé àti ọmọ Yorùbá ni wọ́n fara kásá ìjàmbá tó ṣẹlẹ̀ yìí. Kódà pàápàá ìkan lára àwọn màmá wa ní Ọmọbóríowó Foundation, àwọn náà fara kásá, ọmọ wọn fara kásá wàhálà yìí yẹn, màmá wa Prophetess CSR Tolúwaṣẹ. Ọmọ wọn yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni wọ́n fara kásá wàhálà yìí, torí pé eléyìí tó kàn wá òun náà ni àwárí. Ọmọ wọn yìí kúrò ní ìlú Amẹ́ríkà, ó lọ bá ọ̀rẹ́ ẹ̀ ṣe ìyàwó ní ìlú Ghana. Ó wá ní kóun fẹsẹ̀ kan yà sí ilé, òun náà ni ó ṣe kòǹgẹ́ wàhálà ìjàmbá tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn yìí. Bẹ́ẹ̀ gbogbo ọmọ káàárọ̀ òjíire pàápàá jùlọ, bẹ́ẹ̀ náà ni wọ́n fara kásá wàhálà yìí. Bàbá, mo fẹ́ kí ẹ bá wa gbàdúrà fún àwọn ìdílé tí kinní yìí tó ṣẹlẹ̀ sí, àwọn ìdílé tí wọ́n fara kásá wàhálà yìí. Ẹ bá mi fi ẹnu àgbà ṣe àdúrà fún wọn, nítorí pé ọmọ wọn tó ti lọ yìí, ẹbí tó ti lọ yìí, ará tó ti lọ yìí, kò sí, wọn ò lè padà wá mọ́. Wọ́n sì ń yọ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan bí ọwọ́ ni, ṣùgbọ́n Elédùmarè yóò bá wa fi mọ́. Bẹ́ẹ̀ kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn ìdílé tí ó ṣẹlẹ̀ sí yìí, pàápàá ilé tó kàn wá gbọ̀ngbọ̀n, torí kò sí ilé tó kàn wá nínú gbogbo ẹ̀, pátápátá ló kàn wá, pátápátá ló kàn wá. Gbogbo ọmọ Yorùbá tó gbẹ̀mí mì níbẹ̀ pátápátá ló kàn wá, torí pé ọmọ yín ni gbogbo wa pátápátá. Ẹ bá mi ṣe àdúrà kó Lódùmarè kó bá wa bomi tútù síbi tí ìbànújẹ́ tó ti bá ìdílé kọ̀ọ̀kan. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò pọ̀ jù yẹn. Báwọn ṣe ṣe yẹn, ó lè pọ̀ jù yẹn, but Ọlọ́run ò jẹ́ kó pọ̀ jù yẹn. Only five people dead in that kind of humongous explosion. Ọlọ́run protect Yorùbá gan ni o. So the first thing tá a gbọ́dọ̀ ṣe ni ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run for his protection over us, over the Yorùbá people, and then pray pé ká má rírú ẹ̀ mọ́ o nílẹ̀ wa. Á dẹ̀ wá gbàdúrà fún àwọn tó kú, Ọlọ́run kó gbà wọ́n sáfẹ́fẹ́ rere, ṣùgbọ́n particularly ká gbàdúrà fún àwọn èèyàn wọn tó wà lẹ́yìn, kí Ọlọ́run fún wọn ní agbára láti bear this terrible sudden loss.
Kọlọ́n fún àwa yòókù ní agbára láti lè make sure wípé a ní jẹ́ kí irú nǹkan bí eléyìí ṣẹlẹ̀ nílẹ̀ wa mọ́. Àdúrà tá a nídìí láti gbà nìwọ̀nyẹn. Ká dẹ̀ gbàdúrà fún àwọn tó ṣáájú wa tọ́lọ́run dá, tọ́lọ́run sọ pé láti bẹ̀rẹ̀ ayé àwọn ló ń ṣáájú wa, àwọn ló ń ṣáájú Yorùbá, àwọn ọba wa, pé kán fojú wo kinní dáadáa o, pé wọ́n dákẹ́ sí ọ̀rọ̀ Nàìjíríà ní gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ sí Yorùbá, pé wọ́n dákẹ́ kò dáa. Ọlọ́run yí wọn lọ́kàn padà kán lè ṣe iṣẹ́ tó Ọlọ́run gbélé wọn lọ́wọ́. Lórí ìjọ tí wọ́n bá mú ẹjọ́ oyè, wọ́n sọ ẹ́ di leader gbogbo wa nìyẹn. Tí wọ́n bá mú ẹjọ́ bá, wọ́n sọ ẹ́ di bàbá gbogbo wa nìyẹn. Ò bá àjọmọdé kékeré, ó ti di bàbá gbogbo wa nìyẹn. Àṣà àti Yorùbá nìyẹn. Therefore, kò sọ́ba kankan tó máa sọ pé ẹ mi ò lọ́wọ́ sí o. You are the leader of our society. Ọlọ́run á fún yín ní agbára, á fún yín ní òye, á fún yín ní làákàyè bẹ́ẹ̀ ṣe máa ṣe láti ran àwọn èèyàn yín lọ́wọ́ tó ń try láti kó Yorùbá Nation jáde. Ọ̀rọ̀ pé ká kó Yorùbá Nation jáde, kò sí disaster ńbẹ, kò sí tragedy kankan ní pé àwọn kan yà kúrò ní Nàìjíríà. Kò sí tragedy ńbẹ. Wọ́n pín Nàìjíríà gan sí many countries. Kò sí àyè ńbẹ. Kálukú akó èèyàn wọn tí wọ́n lọ máa yà sọ́tọ̀, wọ́n dẹ̀ lọ máa ṣe bó ṣe yẹ ká máa ṣe ní àṣà tiwọn. The Soviet Union was one of the two most powerful countries in the world. It was founded in 1918, 4 years after Nigeria was founded. 1918. In 1991, ó break up. 14 different countries ló jáde nínú Soviet Union. Ńgbà tó ń ní àwọn various nationalities wọn lára, tó ní wọn lára, tó ní wọn lára, wọn gbà tó yá, wọn ṣàgbára wọn sílẹ̀. Fortunately, wọ́n ní president kan gbà yẹn tá orúkọ ẹ̀ jẹ́ Gorbachev. Òun ni ò jẹ́ kó di ogun rẹ́kẹrẹ́kẹ́. Millions of people ní ìbá kú tí Soviet Union bá break up in war. Millions of people ní ìbá kú because it was the largest single country in the world. Wọ́n pín sí 14 different countries. Now, every one of those different countries now, they are enjoying themselves. So they are running their country the way they know how to run, according to their own culture, according to their own tradition, and everything is going well. So kò kì í ṣe dandan, kò sí tragedy kankan ní pé country kan fẹ́ break up. A ní àwọn tó wá ń purọ́ káàkiri, Ọlọ́run ló dá Nàìjíríà, ẹnìkan kan lè irọ́ lẹ̀ ń pa, Ọlọ́run kọ́ ló dá Nàìjíríà. Yes, the sovereignty of the Almighty God is universal over everything. He is the founder, creator, and ruler of all things. But he has, in his wisdom, given man the volition, the power to think and do things. It was man, greedy man, tán wá ilẹ̀ ní Áfíríkà, tán stop slave trade, tán wá fẹ́ kí àwọn Africans ká máa ṣẹrú wọn lọ, àwọn ló dá Nàìjíríà sílẹ̀, kì í ṣọlọ́run o. And pé Nàìjíríà dẹ̀ wá di rẹ́kẹrẹ́kẹ́ rúdurùdu bí elé, ọmọ ènìyàn ló fà á o. Àwọn tí wọ́n ṣáà ń fẹ́ pé àwọn náà gbọ́dọ̀ rule, àwọn náà gbọ́dọ̀ control, àwọn náà gbọ́dọ̀ ṣe, tí wọ́n bẹ̀rẹ̀ sí kó gbogbo everything ní Nàìjíríà tó ń kó jọ sí center, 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 centralize, centralize, centralize. À ń gbà tán dẹ̀ sọ ṣe centralize, wọ́n destroy gbogbo capability àwọn local government and states of Nigeria to develop on their own the way we were doing in the time of Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tá a fi lè ṣe gbogbo nǹkan tá à ń sọ nípa bàbá wa Awólọ́wọ̀. Wọ́n ti destroy gbogbo capability the different areas of Nigeria to manage their own affairs. In the way that Chief Awolowo managed the Western Region, in the way that Dr. Azikiwe managed the Eastern Region, in the way that Sir Ahmadu Bello managed the Northern Region. That is the best thing. Ńgbà tí wọ́n ti wá kó gbogbo ẹ̀jọ́ díẹ̀ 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 until tá a wá dé night, àwọn sójà northerners, gbogbo àwọn Of the 33 years between 1966 and 1999, 29 years were military dictatorships. 29 out of 33, only 4 years ní ò kì í ṣe military dictatorship. And all the military dictators from July 1966 to 1999 were Northerners. And the ambition is unified. Àwa ló gbọ́dọ̀ rule, àwa la ní gbogbo ẹ̀, wọn gbọ́dọ̀ ṣe kíní kan. Ó dé stage tó jẹ́ pé ẹni àwọn universities ò lè san salary fún àwọn òṣìṣẹ́ wọn mọ́, Abuja náà ti máa máa san. Imagine that kind of centralization. Nígbà tí wọ́n dẹ̀ wá gbé ṣe centralization yẹn tán, nǹkan tó mìíràn ni pé wọ́n gbé gbogbo ìjọba àti ètò Nàìjíríà, wọ́n gbé léwọ́ incompetent people in the center, incompetent people tó jẹ́ pé the only thing tí wọ́n mọ̀ ni pé owó wà bí o, epo ń pọ̀ nǹkan owó sí Nàìjíríà, ṣé kí la ṣe máa rí tiwa pín bẹ̀? Tó jẹ́ pé nǹkan tó ń ṣe nìyẹn. They were not managing the economy, they were managing the corruption. That's why Nigeria is now flat on its face. Ẹ jẹ́ ká pín kìíní kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kò síjà ń bẹ̀. Ẹ dẹ̀ jẹ́ ká pín in such a way tó jẹ́ pé a máa máa ṣọ̀rẹ́ ara wa láíláí, a máa ṣọ̀rẹ́ ara wa láíláí. Ẹ jẹ́ ká pín kó kúrò lọ́nà, kọ́rọ̀ Nàìjíríà kúrò níwájú wa, kí kálukú lọ tọ́jú àwọn èèyàn wọn. Ní nígbà tí mo wà l'Amẹ́ríkà, à ń ṣe, mo ń kọ́ kíláàsì kan, graduate class kan, kì í ṣe undergraduate, graduate class. Mo ń kọ́ wọn, àwa ń sọ̀rọ̀ the possibilities in Africa. Ọmọ tá a ní kó lọ ṣe possibility in the Niger Delta, a ní kọ́mọ kan ṣe possibility in Yorùbá land, kọ́mọ kan ṣe possibility in the Kanuri country on Lake Chad, a ní kọ́mọ kan ṣe possibility in the Sahel in northern Nigeria. Nǹkan tó ọmọ yẹn, ọmọ tó ṣe ti ilẹ̀ àwọn Ìjọ ní Delta tó sọ, mi ò kì í gbàgbé dè ní. Ó ní Ọlọ́run fún àwọn Delta ní nǹkan àlùmọ́nì tó pọ̀, especially the oil and the gas. Tán bá ní country ara wọn, tán organize ara wọn dáadáa, tí wọn bára wọn jà, tó bá possible kan fi ṣe federation, because wọ́n yàtọ̀ síra díẹ̀díẹ̀, that we can have in the Niger Delta a richer place than Dubai within a short time, tí gbogbo wa lọ máa invest sí, tá a lọ máa ṣe tourism and so on. That's what that young girl wrote in join. The Delta can become a center of prosperity of unimaginable proportions. Ẹ jẹ́ kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ is the only answer. So Ọlọ́run á fún wa lágbára. Ọlọ́run á fún wa ní ìmọ̀ràn bá a ṣe máa ṣètò àwa Yorùbá. We have no problem. We will build one of the most successful countries in the world. We will. We have the capability. We have done it before. In only 6 years, Chief Awolowo raised the Yoruba South Western region to the highest peak of development in Africa. First free education, first industrial estate, first residential estate, long miles of the best roads on the African continent, water supply in every town, center for youth development in a number of places all over, the beginning of a ranching industry in Yoruba land. You can go on and count it. We know how to do it. There is no question about that. We have been doing it before the white man came. We built the greatest civilization on the African continent before the white man came, more than 1,000 years before the white man came. So, bó ṣe jẹ́ nìyẹn. Wọ́n fún wa láyè ká lọ máa ṣe country tiwa.
Tó bá dẹ̀ ní ìrànlọ́wọ́ tí a ní tí a lè ṣe fún àwọn yòókù tí a fi sí tó bá súnmọ́dọ̀ wa bá ní ìdìrànlọ́wọ́, we will give them the help. Àwọn kan ní ẹ, we will be a landlocked nation. No, you don't have to be a landlocked nation. You have the Yoruba people to the south, all the way to the sea. We are your brothers. We can make arrangements for you so that you can get to the sea somehow that is acceptable to us and to you under the laws of our land. Yeah, we are ready to do such things to help people. Ṣùgbọ́n pé ẹ̀ ń keep wa sí Nàìjíríà by force ẹ lè lọ, ẹ lè ṣe kí, it's all a lie. We will go. And the Lord will open the door for us to leave Nigeria. But I fẹ́ assure you, when we leave, we are not going to be living with bitterness in our hearts. Yoruba people, we don't know how to harbor bitterness. We are going to be showing love and help to our neighbors. We want to assure everybody that. No nation, no country that is now part of Nigeria will be a landlord country as the Lord lives. That's a promise. So ẹ jẹ́ ká máa lọ, ká lọ ṣe tiwa, kẹ́yìn náà lọ ṣe tiyín, kó bá dáa fún wa lọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀. Àwọn Yugoslavia, 1918 náà dá wọn sílẹ̀, 4 years after Nigeria was created. Yugoslavia. Ńgbà tó yá, àwọn the smaller ethnic group, the Croats and the Slovenes, wọ́n náà fẹ́ lọ, àwọn ò fẹ́ bá àwọn Serbs wà ní the same country mọ́, bá àwa náà ṣe sọ pé àfẹ́ bá àwọn Fúlàní wà ní the same country mọ́ yìí ni. Àwọn Serbs ní rárá rárá, ẹ lè lọ, ẹ lè ṣe kíní kan, and so ó dìjà, ó dógún. And the war that witnessed the dissolution of Yugoslavia is the bloodiest inter-ethnic conflict in the history of the world. In one single town, tó ń pè ní Srebrenica, àwọn Serbs wọ́n lock about 28,000 people mọ́nà ibì kan, wọ́n dẹ̀ pa gbogbo wọn síbẹ̀. Yeah, yes, things like that can happen in Nigeria, but Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká pín Nàìjíríà, kí kálukú lọ ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ peacefully. Don't behave like the Serbs of Yugoslavia, who caused the greatest human disaster in modern times. Ẹ jẹ́ ká lọ. Ẹni tó dẹ̀ ṣe president wọn gbà yẹn, Slobodan Milosevic, tó jẹ́ leader àwọn Serbs, tó lérí pé àwọn ń lọ and so on and so forth. In the end, ayé wò ó títí pé he was guilty of war against humanity, crime against humanity. Wọ́n arrest ẹ̀, wọ́n try ẹ̀, inú ẹ̀wọ̀n ló kú sí. That didn't need gbogbo àwọn tó kú ní Yugoslavia did not have to die there. In the end, country tó lòun ò fẹ́ kó break up, ó pàpà break up. The Slovenes have their own Slovenia, the Croats have their own Croatia, and the Serbs have Serbia. That's it. Let each group go and have their own country. Tẹ́ bá lẹ́ máa fagídí ṣe dandan dandan dandan, á dìjà. Àgbà tá a bá jà tán, pínpín náà la ṣì máa pín. So let us do it without a fight. Ọlọ́run á kọ́ wa lọ́gbọ́n yẹn o. Ọlọ́run á fún wa ní sùúrù. Ọlọ́run á reduce pride wa. Pride ti pọ̀ jù pé àwa lè bẹ British government gbéjọba lé lọ́wọ́, àwa la gbọ́dọ̀ ṣe. Ahmadu Bello ní we must ruthlessly prevent a change of power. Yeah. And we must treat the peoples of the South as conquered territory and never let them rule over us and never let them control their own future. Wow. Are you God? So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run á fún àwọn èèyàn wa the understanding wípé they are not God. That there is a God Almighty in his majesty in heaven who is interested in the affairs of man, who guides the affairs of man. Thank you very much.
Ẹ ṣé gan ni bàbá, àdúpẹ́ lọ́wọ́ yín. Olódùmarè yóò máa jẹ́ kí a rí yín bá. Àwọn ọmọ yín wọ́n ti ń kí yín wípé ẹ ṣeun gan ni. Ní báyìí, a ó kọ national anthem wa kí a yọ̀ǹda bàbá kí wọ́n máa lọ, kí a tó bẹ̀rẹ̀ ètò wa ní pẹrẹwu. Ẹ̀yin wa, gbogbo ìgbà tí a bá ti ń kọ national anthem yìí ló yẹ kí ẹ máa fi ọkàn ṣàdúrà pé kí Ọlọ́run jẹ́ kí ilẹ̀ Yorùbá ó ní dìde, ká bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, nítorí pé ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Jẹ́ ká máa fi gbólóhùn yìí, jẹ́ ká máa fi ṣe àdúrà pé àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bàbá Akin, ó dàrọ̀. National anthem.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Èmi àti yín ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Lórúkọ Elédùmarè, èmi àti yín náà ni a ó jọ jẹ́ ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọ̀nà wo la gbà jẹ́ ìmọ́lẹ̀ ògo adúláwọ̀? Ó náà ni pé tí a bá ti ń jí la máa pé God bless Yorùbá Nation, God bless Professor Banji Akintoye. Eléyìí òun náà ni àwọn ìlú tí wọ́n ga lókèrè fi máa ń bẹ Ọlọ́run, torí pé wọ́n mọ̀ pé ẹni tí àwọn lè ti ara ẹ̀ bẹ Elédùmarè, òun náà ni kí àwọn kọ́kọ́ tọrọ fún aṣíwájú èyí tí wọ́n gbà fún, tí wọ́n sì gbọ́kànlé. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká gbìyànjú àti máa sọ gbólóhùn yìí pé God bless Professor Banji Akintoye, God bless Yorùbá Nation. A ó sì rí wípé ìbùkún òun náà ni yóò padà wá jẹ́ tiwa láṣẹ Elédùmarè. Ní báyìí, a máa yànnàná àwọn kankan pẹ̀lú èmi àti àwọn tàjọ wà nílé. A máa béèrè àwọn ìbéèrè torí gbogbo ẹ̀ náà ni a ti kó jọ sórí àgbègbè pẹ̀lú pé ìbéèrè tá a béèrè lónìí, bàbá ti sọ̀rọ̀ wípé ìwádìí ń lọ lọ́wọ́ lórí n tó ṣẹlẹ̀ ní Ìbàdàn yìí, pé torí pé a ò gbà wípé àwọn kan tí wọ́n ń wakùsà, irinṣẹ́ tí wọ́n ń lò, òun náà ni ó dún gbàmù, torí pé tí yóò bá ṣẹlẹ̀, yóò máa dún léra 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 léra, nítorí gbogbo ò lè dún sọ́wọ́ kan náà, gbogbo ò sì lè bọ́ǹbù sọ́wọ́ kan náà. Dájúdájú, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n rò wípé mọ̀mọ́ni wa ni. No gree for anybody wey no gree for you. Nínú ọdún 2024 yìí, we no dey gree for anybody, we no dey gree. Òun náà ni slogan eléyìí tí ó wà ń ta báyìí. Then keep calm, wọ́n sì ń pa ọmọ Yorùbá. Ní báyìí, màá máa béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ bàbá wa Fatai Ogunribido nígbà tí àwọn èèyàn wa àti bàbá wa Bishop Adesina. Tó bá jẹ́ wípé lóòótọ́ òdodo òun náà ni wípé àwọn tí wọ́n ń wakùsà, òun náà ni ìjàmbá yìí ló ti ọwọ́ wọn ṣẹ̀ láti bí ọjọ́ 6 báyìí. Ó ṣẹlẹ̀ ní on the 16 and today is 22, making it almost 7, 8 days now. Kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò tí arrest ẹnì kankan tàbí kí wọ́n arrest company yìí, nígbà tó jẹ́ wípé wọ́n wà registered, wọ́n sì ní orúkọ, wọ́n sì mọ̀ wọ́n? Nítorí pé ẹ ò ní fi orúkọ sílẹ̀ l'under CAC kí ẹ má fi address, location yín àti details ibi tí ẹ ń gbé kẹ́ ẹ má fi sí i. Ṣebí tí ọwọ́ ò bá ti àwọn miners yìí, àwọn ọmọ Yorùbá méjì tó wà ń bẹ̀ ńkọ́, Bákàrè Akeem àti Ajísáfẹ́ Ọláìdé tí wọ́n wà bẹ́ẹ̀ ńkọ́? Professor Fatai Ogunribido, ẹ sí ojú yín. Ìbéèrè mi ní, kí ló dé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọn ò tí ì ṣe arrest àwọn tí wọ́n sọ pé àwọn ni wọ́n ṣe ìjàmbá kìíní yìí? Àmọ́ ṣáájú kí ẹ tó dá mi lóhùn, má dá yín padà sí November 2021, sorry, November 21, 2023 ní ojú ewé Daily Punch, nígbà tí ó sọ wípé the Oyo State seize illegal mining site. Oyo State seal illegal mining site. That is 2023 November 11. Ba Mákindé, òun náà sì ni, òun náà ni governor tó wà ní orí ìtẹ́ nígbà náà. Bàbá Fatai, ẹ káàbọ̀ sí orí ètò pẹ̀lú wa. Ẹ bá mi kí àwọn aráalé.
Gbogbo ilé, mo kí yín o. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyá ìdáǹdè kí tẹ́ tí ń gbọ́ wa. Ẹ ṣe, ẹ kú àdúró tí láti ẹ̀kọ́. Lágbára ṣe Ọlọ́run, ẹ̀yin la máa máa bá ọ, àwa lẹ máa máa rí. Ojú tẹ fi wá kò ní fọ́, èyí tí tẹ wá fi ń wá kò ní di. Wọ́n ní pánsá òfúnra ó já, àjà òfúnra ó jìn wálẹ̀. Wọ́n ní onílé tí ò bá fúnra, wọ́n ní olè ló máa kó lọ. Àwọn ọmọ Yorùbá rí yẹn sọ ẹ̀, nítorí pé gbogbo wa, gẹ́gẹ́ bí bàbá ṣe ṣe lálàyé fún wa ní lẹ́ẹ̀kan, gbogbo akọ́lá máa yan ọ̀dẹ̀, gbogbo àdẹ̀kọ́ la máa yan wéṣeré, nítorí pé a kì í ṣọmọdé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àlàyé tí wọ́n ṣe fún wa yìí, inú mi dùn wípé brother wa, uncle wa, daddy wa, Bishop Adésínà, àwọn náà wà níbí láti bá a dá ṣètò yìí. Ìdí ẹ̀ ni wípé gbogbo wa la rí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn nípa nǹkan tí àwọn Israel tó ń fi ojú Gaza rí. Tá a bá gbé àwọn fọ́tò méjèèjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn, à á rí wípé ẹni tí ọ̀rọ̀ Bódìjà bọ́ǹbì ò bá ṣojú ẹ̀, wọ́n á rò pé bóyá fọ́tò Gaza bọ́ǹbì òun la gbé tá à ń fi hàn wọ́n. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, gbogbo akọ́ la máa sùn tá a máa kọrí síbì kan náà. Gbogbo àwa tí wọ́n ti gbìyànjú láti ṣí ojú wa kúrò ní orí nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan gangan, nítorí tẹ́ bá wo ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀, traces yẹn, ẹ rí i pé traces car bombing ni. Nítorí tẹ́ bá rí ibi tó jì sínú yẹn, ibẹ̀ ni car yẹn wà tó ti fò. Ẹ rí àwọn car kan tó fò tó dúró léra wọn lórí. Tẹ́ bá dẹ̀ rí car yẹn ṣe parẹ́, bó ṣe parun pátápátá tó jóná. Àwa nígbà àwa tá a wà ní UK ń bì báyìí, nígbà táwọn IRA tó ń bomb ń bì báyìí, àwọn remnants tó máa ń ṣẹ́kù ńgbà yẹn tó máa fi car bomb, memory yẹn lọ́pọ̀lọpọ̀ wá nígbà tá a rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ẹ àwa ò sọ specifically pé car bomb ni o. Wọn bàbá Akíntóyè, wọn ti ṣàlàyé kan sí wọn ní àwọn tó ń ṣe ìwádìí wọn lọ lọ́wọ́lọ́wọ́. Kò dẹ̀ sí bó ṣe máa burú tó gbà tó bá yá, òótọ́ máa jáde síta, nítorí pé tí irọ́ bá sá lọ fún 20 ọdún, òótọ́ máa bá o, á dẹ̀ lékè ẹ̀. Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, a kì í ṣe gbére ṣeré, a kì í ṣọmọ àná. Tí àwọn gómìnà wa tí wọ́n gbàbọ̀dè fún wa tán tàwa bí ẹrú sí ìta, táwa náà tán tàbí ẹrú yìí bá gbà pé ẹrú ni wá, tá à ń fira wa ṣẹrú, kálẹ̀ tó máa gbé wa, kálẹ̀ tó máa gbé wa níjà? Kò sẹ́nì kankan. Wọ́n dẹ̀ ní pé àtẹ́lẹwọ́ ẹnì nìkan òun ló kì í tan ní jẹ. Now, a ṣàlàyé fún wa wípé nǹkan traces tá a rí yẹn, traces car bombing ni. A dẹ̀ fẹ́ bèrè now, in a situation of such bombing circumstances, láàárín wákàtí 4 tí nǹkan yẹn ṣẹlẹ̀, it is the evidence, because ní ìlú yìí, tí anything bá ṣẹlẹ̀ tó jọmọ́ yẹn, wọ́n á kọ́kọ́ cordon off, I mean, almost quarter a mile away, wọ́n máa lọ cordon pé káàkiri kò gbọ́dọ̀ wá síra yẹn rárá rárá for that moment. Wọ́n á dẹ̀ kó àwọn explosive experts ní mẹ́sàn-án ní mẹ́wàá wá kó wá sí area yẹn, kó wá pick a lot of evidence tó máa fi wádìí nǹkan tó ń ṣẹlẹ̀. Àárín yẹn nìbàdàn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tún sì ń rìn káàkiri few hours. Ẹ wo àwọn tó lọ ṣe rescue ń bẹ̀ yẹn, àwọn tó ń kóra wọn jọ tó lọ bẹ̀rẹ̀ sí yọ àwọn èèyàn tó ń gbìyànjú láti ran àwọn èèyàn lọ́wọ́ without even due care from the security, láti máa wọ́ọ̀nù wọn pé a lè sọ nǹkan tó ṣẹlẹ̀ yìí, bóyá mẹ́ni ẹ ṣì wà ní àyíká tó yẹ máa ṣẹlẹ̀, ẹ̀sùn sẹ́yìn. Àwọn ìlú wọn ní jàfara bẹ́ẹ̀ yẹn. Wọ́n á kọ́kọ́ cordon off gbogbo area yẹn pátápátá láti má jẹ́ kí kíni, láti má jẹ́ kí àwọn èèyàn kan tó fall victim fún disaster yẹn. Ṣùgbọ́n fún wa, kí nǹkan yẹn wá ṣẹlẹ̀ bó ṣe pọ̀ tó yẹn, Tó jẹ́ pé báyẹn sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ ṣì wà tó jẹ́ pé under rubble ni wọ́n ṣì wà. We are talking about the dead of a night. Nǹkan bí aago 7:30 sí aago 9, àwọn yẹn ti láti fi iṣẹ́ wọn ti ń sinmi lé wọn náà. Ilé tó dé affect bẹ́ẹ̀ kò less than 50. Now ẹ kọ́ ẹ wá sọ now, àwọn òkú tó máa wà ń bẹ̀yẹn lọ́wọ́lọ́wọ́ yìí less than 100. That is the reality. Wọ́n play nǹkan yìí down nítorí pé kí ni? Nítorí pé àwọn tó rán wọn níṣẹ́, wọ́n mọ̀ wọ́n. And then now àwọn kan gbé kóra wọn jọ, wọ́n ní wọ́n gbé document kan wá. Ìyẹn ni pé gbàrà tí kíni yẹn ṣe gbùsà báyìí, níṣẹ́ ni ojú document sórí títì gbòsà ń kàn dé ń pick. We are talking about conspiracy. All these things are ẹ jẹ́ kí àwọn tó fẹ́ bọ́ǹbù ti mọ reaction bí rárá ló ṣe máa react. Wọ́n dẹ̀ ti mọ gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀, so àwọn náà ti prepare ara wọn. Kí ló máa jẹ́ response tó bá ṣẹlẹ̀ tán?
Ẹ ṣé gan ni.
Kí ló máa jẹ́ response tó bá ṣẹlẹ̀ tán? Gbogbo responses yẹn òun làwọn dish out. Okay, responses wọn, wọ́n ti prepare ẹ̀, wọ́n ti choreograph ẹ̀, wọ́n ti predetermine ẹ̀. So gbogbo nǹkan tá a rí yẹn, I mean, it is a trait of a planned and execution of a terrorist act. This is just the reality. Whether we like it, we don't like it, ṣùgbọ́n ewu ń bẹ ni wípé ó ti tó bí ọ̀sẹ̀ 2 sìn tí report yẹn ti wá pé from late January to early in February, terrorism action is going to commence. Níbo? Ní South West Nigeria. Ọkàn borí owó, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, màá tún dá sí tòlítà. Ẹ bá mi dá ọ̀rọ̀ yìí padà fún Bishop Adesina, torí pé àwọn fúnra wọn náà, ìbéèrè tá a bá fẹ́ béèrè wọn àbí lónìí, ká lè ṣàlàyé ọ̀rọ̀ yìí, káwọn náà kọ́lé bá ṣe sílẹ̀kùnrẹ́, nítorí pé gbogbo orí tẹ́lẹ̀ sáré yẹn, car bombing ni, kò kí ń ṣe explosives. Láti ṣàlàyé ẹ̀kọ́ wípé ó máa roar in different dimensions, kò kí ń ṣe at one go bí nǹkan yẹn ṣe dún. Ẹ̀yàn wọn káàárọ̀ òjíire tó bá pà láàbí fún ara ẹ̀ má pa fún wa mọ́ náà. Wọ́n pa wá run díẹ̀ díẹ̀ ni wá dẹ̀ ń dùn, wọ́n dẹ̀ ń gbọ́dọ̀ ilé wa lọ́wọ́, àdẹ̀ ń gbà á gbọ́. A kì í ṣe gbé ṣeré ní gbogbo àgbáyé pẹ̀lú àwọn tó kàwé ju gbogbo Amẹ́ríkà. Ẹ lọ bèrè, wọ́n ní Nàìjíríà are the most educated even in America, as sophisticated as it is. Ṣé àwa náà wá sọ di ọ̀dẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sí ṣe wá nígbà tó bá tó bí wọ́n ṣe ṣojú. Ẹ má bínú, ẹ Bishop Adésínà, ẹ jọ̀ọ́, mo gbé ọ̀rọ̀ ilé lọ́wọ́. Ṣé lóòótọ́ traces tá a rí ní Ìbàdàn ní Bódìjà, ṣé explosives ni àbí kílẹ̀ yín ti rí sí? Ẹ ṣeun.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀. Mo kí ilé o. Mo kí gbogbo wa lórí platform. Ṣé ẹ gbọ́ mi? Okay.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín. Ó jẹ́ ọ̀gẹ̀dẹ̀, à ń gbọ́ yín.
All right. Now, mo send the picture kan on the platform. Ẹ máa rí view yẹn from the sky view. Bí Bódìjà ṣe rí before the explosive advent àti bí ó ṣe rí after the explosion. Ilé gangan that was targeted níwájú kínní, ibẹ̀ yẹn gangan ní dungeon tí explosion yẹn create. That ẹni tó send the draft yẹn wá is from US, and he told me, "Bishop, don't be fooled. This is a bomb attack." And not analyze for me without explanation fún wípé, "Ah, báyìí máa ní yóò ṣẹlẹ̀, báyìí máa ló ṣe ṣẹlẹ̀." He just look at the view, two pictures, and said, "This is a bomb attack." Then go analyze it for me. So we put the two pictures together, before and after, and forward. And
Ẹ kọ́ yẹn, voice yẹn ń crack, sir.
Oh, ṣó clear báyìí, sir?
Yeah, ó ti clear bẹ́ẹ̀ yẹn.
Okay, sorry, sir. Navigation forward.
Ah.
So the two pictures.
Ẹ sọ̀rọ̀ sórí phone, sir, kó lè clear. That is your no disrupt.
Okay, yeah, see, no. Okay. Ṣó clear báyìí?
Yeah, ó clear sí, ó clear nsìn, ẹ máa bá lọ.
Okay. Two pictures.
Platform kí a lè rí. That is
Àgbọ́mọ̀ àgbọ́yìn mọ́.
Àgbọ́mọ́. Àwọn èèyàn wa tí wọ́n sì ń tí wọ́n ń wò wá ń lé, wọ́n fẹ́ gbọ́ ohun tí ẹ fẹ́ sọ. Bóyá kí ẹ bá wa yẹ device yín, ẹ̀yin speaker wò dáadáa, ó ní ò jẹ́ kí a lè gbọ́ yín gẹ̀rẹ́gẹ́. Níwọ̀n gbà tí wọ́n bá wa ṣe eléyìí lọ́wọ́, má fi àsìkò yìí má fi pé ok ṣé.
Ṣé ń gbọ́ mi sà?
A gbọ́ yín. Bóyá kí á pè yín ní call, bóyá kí a mọ̀ tó dé, bóyá network ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn ni.
Lórí fóònù, bẹ́ẹ̀ ni.
Voice yẹn ó ń kò clear, ó ń break, ó ń break. Ẹ jẹ́ kí n gbìyànjú àti bóyá ká pè yín through ọ̀nà wo la fẹ́ gbà tí a fẹ́ fi ṣe ẹ̀, torí bí voice yẹn ń break.
Location 419 lẹ́rìí yẹn.
Ara ń tà ń sọ̀rọ̀ wípé ó yẹ kí a pínyà, níṣẹ́ ló yẹ kí a ti bá ara wa kúrò. Bóyá kí wọ́n yẹ̀ wò nígbà tí a ó máa gbìyànjú àti máa kí àwọn èèyàn wa tí wọ́n fi ìwé ránṣẹ́. A lè dárúkọ yín tán, ṣùgbọ́n màá máa mú un níkọ̀ọ̀kan bí mo bá ṣe rí kó tó di pé wọ́n ṣe tán. Mo kí Gbádébọ̀ Fìjàbí, ẹ ṣé púpọ̀. Bẹ́ẹ̀ ni, Mákindé must be part of it. Bẹ́ẹ̀ ni, kò nídìí kí n wulẹ̀ ká tán dáadáa ní, nítorí pé ìwádìí fi yé wa pé ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n gbẹ́sẹ̀ lé àwọn ilé ìwakùsà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Gbẹ́sẹ̀ lé àwọn ilé ìwakùsà kan ní
Eléyìí tó túmọ̀ sí wípé ó mọ̀ nípa ohun tó ṣẹlẹ̀, wọ́n sì ń gba owó ní ọwọ́ wọn. Ẹ jọ, ẹ bá bàbá Fatai, ẹ bá mi pé Bishop direct lórí WhatsApp call ká lè gbọ́ wọn dáadáa. Lẹ́yìn náà.
Ṣé ń gbọ́ mi sà? Ṣé ń gbọ́ mi báyìí sà?
Ok, à ń gbọ́ yín báyìí.
All right. Okay, so gẹ́gẹ́ bí ìbéèrè tèmi ń wò ní wípé why will the Mr. Governor getting to the spot of the incident within 4 hours or 3 hours, or I mean 2 hours that the incident happened, and already concluded, number one, that it is two people that died. Number two, that it is illegal mining. What is his agenda? What is he trying to sell to the people?
A gbọ́ yín, a gbọ́ yín rárá lè sí, a gbọ́ yín, àwọn èèyàn wa, a gbọ́ yín.
Sórí fóònù.
Níṣe ni a ò gbọ́ yín, àmọ́ pẹ̀lú wípé a ò gbọ́ yín náà, màá gbìyànjú wípé ẹ mọ́ kúrò ní bí a ṣe gbọ́ yín náà, a gbìyànjú àti rí wípé bàbá Fatai, ẹ bá mi pè wọ́n ní orí call láàrin ìṣẹ́jú 2 tí a ní láti lè fi bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin wa, kí ó tó di pé wọ́n bá wa pè wọ́n láti lè gbọ́ wọn dáadáa, ẹ bá mi pè wọ́n through WhatsApp láti gbọ́ wọn dáadáa. Ká ní lóòótọ́ òun náà ni iléeṣẹ́ yìí, ká ní bí ìjọba ṣe bó tilẹ̀ jẹ́ pé gbogbo wa mọ̀ wípé irọ́ òun náà ni ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ń pa. Iléeṣẹ́ tí ó ṣe okùn jàǹfà wàhálà yìí tí a mọ̀ sí SYDS International, ní abẹ́ bó ti wulẹ̀ kórí, òun náà ni wọ́n gbà register ní ọdún 2004. Òun náà ni iléeṣẹ́ yìí ni wọ́n register gẹ́gẹ́ bí iléeṣẹ́ tí yóò máa ṣiṣẹ́ ní ìlú Ìbàdàn. Ohun tí wọ́n sì register fún ní ìlú Ìbàdàn, òun náà ni pé kò sí ẹnikẹ́ni tí ó mọ̀. Wọ́n kàn register, wọ́n dẹ̀ fi àdírẹ́sì ilé wọn sí WRC/96 Ayintola Street, Ọ̀yọ́ State, nìbàdàn. Nature of that business is unspecified. That is means There is no specification of that particular certificate on that particular job tí wọ́n fẹ́ ṣe. Then why are they mining in Ibadan? And then not only in Ibadan, this mining is going on. Let us say it is mining, but kì í ṣe Ìbàdàn nìkan. In 2023, August 21, EFCC said they would EFCC vow to fight illegal mining in Oyo and Osun. It is clearly that federal government, state government, all the stakeholders know much about this mining in each state because they are collecting their own share. But now they have wasted the life of our brother and sister, which cannot be replaced. Ṣé bá ṣe máa bá lọ lélẹ́yìí? Ẹnìkan sọ̀rọ̀ wípé, is it possible to arrest a sitting government or sitting governor? True, in Nigeria it is not possible, but with our collective effort, with our collective morale, with our slogan, "We no dey gree," at least there must be a huge rally in Oyo State as I'm talking now. A huge rally, unstoppable rally. Maybe 7 or 8 days rally, unstoppable rally, more continuous rally. But everything just went under the carpet. Nigeria, ah, they are wọ́n ti cage wa tán completely. Anything like this, where you boom. Now it will not remain
Wọ́n ti wà lórí line láti bá wa sọ̀rọ̀. Wọ́n ti wà lórí line.
Okay.
Ẹ̀mí sọ
Ẹ jẹ́ kí a gbóhùn lẹ́nu wọn.
Ṣé ń gbọ́ mi kẹ́tẹ́kẹ́tẹ́ sà?
À ń gbọ́ yín.
All right, sir. So it is clear that event based on the picture is a bomb, because if it is explosives tí wọ́n ń lò láti fọ́ àpáta and it wípé wọn mọ̀ọ́mọ̀ wọ́n keep ẹ̀ sí residential area, so ó wá explode. The explosion be multiple, wọ́n máa ṣe pow bí rocket, ó be multiple. In fact, àwọn bomb expert wọ́n máa wá síbẹ̀, wọ́n á rí àwọn àbọ̀kù bọ́ǹbù yẹn nílẹ̀ẹ́lẹ̀, àwọn èyí tó jẹ́ pé ìdí explode kan tó ń trigger káàkiri, wọ́n rí nílẹ̀ẹ́lẹ̀. But one is not like that. It exploded once, so it was orchestrated explosion. It orchestrated explosion. So tí Mr. Governor bá fẹ́ sọ̀rọ̀ láti calm àwọn ará ìlú ẹ̀ down, that is the narrative he is trying to play. Then he shouldn't lie. He shouldn't use propaganda. He shouldn't lie. Because getting to the spot, àwọn tó wà níbẹ̀ gan, they are testifying right away that the entire place is rubble already. The entire place has turned to rubble. And the explosion sounded once. It's not multiple sounds. It started and it brought up smoke. And it levels every area, including àwọn tó jìnnà rere Ìwó Road tó wà ní side ọ̀hún yẹn ń testify wípé gbogbo gíláàsì ilé wọn fọ́ọ̀nù ló fọ́, ó fò dànù. Àwọn tí ó jẹ́ pé wọ́n sì jìn sí Bódìjà where the exact things happen. Bàbá kan sọ lórí Channels TV wípé inú ilé lòun àwọn sùn, pé bó ṣe dún bẹ́ẹ̀dì òun fò sókè, ó tún balẹ̀, gbogbo ilé scatter gìrì. Ó lóun rò pé òun ti kú ni lórí bẹ́ẹ̀. Àgbàlagbà ní àkóhun tó wá jáde kan tó rí smoke. Ah, rough. Now, àwọn míì ní hypertension 4 days after that event, hospital tí wọ́n ti kú, wọ́n kú. Now, the governor got to the place within 2 hours without forensic search or report or anything. He already concluded and speaking to the media. I mean, this is not professional. Speaking to the media, that is only two people that died in such an event. While he was there, they are still trying to rescue people out underground. How people are still shouting, "I'm here, I'm here," we are hearing, seeing all that. This is unacceptable. This is not acceptable.
He's an engineer. Engineer Seyi Makinde, that's his name. This is that he need to apologize to his people for sending to the media and to the international world. Because he's not speaking to only your people. Everybody is hearing him. See, within 2 hours, you already, without forensic research, already give the thing that only two people die. When multiple people beyond your knowledge have given up all the goods. And not only that, you said it is the illegal mining. If you know illegal mining in your state, how many months or how many days ló máa gbà ẹ́ to stop them? Sọ̀rọ̀ nípa wípé they put a stop to some illegal mining, but for ẹni tí wọ́n ní the residential area, the narrative is not for putting it out as illegal mining or no illegal mining. Why have we not seen arrest? Since we can identify them. Because either federal government license you to mine or not, you have no, it is wrong for you because you see, it's not inside Bodija you are mining. The Bodija is the residential area. So you cannot keep such an explosive in the residential area. Number three is that the gatekeeper, which is the security of Bodija, they are moving the explosive in. We still need to be questioned that how come the security was breached? How did these people move this thing in? You people detect when they are moving it in? Is there any connection from above, say, them? All these explanation and exposition is what the Mr. Governor is trying to cover up. That's why he said illegal mining. If they are illegal, then how long will it take you to cut them? These people were being interviewed. They said they are not illegal miners. They've been mining in Ibadan for the past 30 years. And apart from that, their 2024 license has been given to them. That is, before we license them to mine in 2024, they paid their tax. Their tax clearance for 2023 is completed. They paid their tax before they are cleared mine in 2024. So they're not illegal miner, a registered company. So the narratives of Mr. President is showing ignorance from his part. So he should do, and why has he not taken step of arrest now, even if they are legally or illegal? Because
Wọn àbí ẹ̀yin wa, ó mà ṣe wá pé a gbọ́ wọn dáadáa. Ó dáa, a tún sì máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ètò tí ẹ ó ti máa rí wọn, ẹ ó ti máa rí wọn dáadáa. Ó rí bẹ́ẹ̀ ní òní ni. Ẹ̀yin wa tí ẹ̀ ń wò wá ńlé, àdúpẹ́ ní ọwọ́ yín wípé àjọṣe tòní. Olódùmarè ọba yóò wà pẹ̀lú wa. Ètò tòní àti tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn kò tí ì parí o, ẹnu ẹ̀ láti wà torí pé "We no dey gree", òun náà ní slogan tí a gbé dání. A gbọ́dọ̀ rí pé n tó ṣẹlẹ̀ àti wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ jáde láti wá sọ ohun tó ṣẹlẹ̀ eléyìí tí wọ́n fi ń parọ́. Kí ló dé tí wọ́n ṣe ti arrest àwọn tí wọ́n ń wakùsà yìí, àwọn tí wọ́n, kí ló tí wọ́n arrest àwọn náà jáde? Wọ́n ní àwọn ò kì í ṣe illegal o, àwọn ń sanwó fún ìjọba. Ẹ̀rí bí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fi ẹsẹ̀ méjèèjì ó fi jọra wọn. Olódùmarè yóò ṣàánú fún wa. Ẹ̀yin wa níbí yìí, òun náà ni a fi àdàgbẹ́ tuntun nírọ̀ sí oníyànṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbí. Orúkọ tèmi yí padà, Ọmọbìnrin owó, òun náà ni èmi ń jẹ́. Bẹ́ẹ̀ sì ni bàbá wa Fatai Ògúnríbidó àjọṣe ètò. Ẹ má gbàgbé wípé jíjáde tí Yorùbá Youth yóò kó website wọn jáde, ìyẹn ní oṣù tó ń bọ̀. Eléyìí ṣe pàtàkì fún èmi àti ẹ pé kí a jọ darapọ̀ mọ́ ètò ọ̀hún. Ó sì yẹ kí èmi àti ẹ ká jọ fi orúkọ sílẹ̀ ká lè jẹ́ ẹni tí yóò jàǹfààní ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tó ń bẹ nínú program ọ̀hún, eléyìí tí ó sodo sínú ẹ̀ tí gbogbo èmi àti ẹ tí a ó jọ máa gbọ́. Olódùmarè yóò sì ràn wá lọ́wọ́. A dúpẹ́ fún Ọlọ́run. Bọ́lá Ayọ̀adé, a dúpẹ́ lọ́wọ́ yín fún tí ẹ fi sílẹ̀ yìí wípé ṣe ló yẹ kí a kàn tiẹ̀ kọ petition. Ọ̀pọ̀lọpọ̀ bàbá kọ́ náà, bàbá file ẹ̀ náà ṣe kó wáàsí náà nílòó ni wọ́n fẹ́ bá wa gbọ́ ń bẹ̀. Àfi kí Olódùmarè kó dákun kó dábọ̀ kó sì ìjú àánú ẹ̀ wo ìran Yorùbá. Ẹ jẹ́ ká sáré dé ìpolówó ọjà wa nígbà tí a ó máa mú ètò yìí tó máa mú wá sí òpin.
Ẹ káàbọ̀ sà, ṣé dáadáa lẹ dé? Gbogbo ará òkè ọ̀hún kọ́?
Àbúrò, dáadáa ni o. Ẹ̀yin náà ńkọ́? Ṣé mo bá yín dáadáa?
Sẹ́ẹ̀rì ẹ̀gbọ́n, ó tiẹ̀ dá. Eléyìí tẹ́ ẹ wá yìí, tẹ́ ẹ bá ti ń lọ, a ó jọ mọ́ ọ lọ padà ni o. Ẹ wò ó, ká mọ́ purọ́, ìlú yìí ò dáa, gbogbo ẹ̀ sì ti sú mi pátápátá.
Àbúrò, kò rọrùn bó ṣe ń wí yẹn o. Àti wípé orí bẹ́ẹ̀ kọ́ ni oògùn orí fífọ́, sísá lọ kọ́ ni ọ̀nà àbáyọ, bí kì í ṣe wípé kí àwa ọ̀dọ́ Yorùbá ká parapọ̀ sọ̀bọ̀dọ̀ kan láti gba ara wa kúrò lóko ẹrú.
Ébà, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, mo gbà. La fi ṣàgbékalẹ̀ Yorùbá Nation Youth Website fún gbogbo ọ̀dọ́ Yorùbá pé ká darapọ̀ ṣọ̀kan lágbàáyé. Ní báyìí, ìforúkọsílẹ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́. A sì ti ń wá àwọn aṣojú jákèjádò àgbáyé, èyí tó lóyìnbó ń pè ní coordinator Yorùbá Nation Youth Website. Láìpẹ́ láìjìnà, la ó bẹ̀rẹ̀ ètò ìdánilẹ́kọ̀ọ́ nípa bá a ṣe ń ṣe àti bá a ṣe ń lo drone. Tó ń tàwọn ọ̀kan òjọ̀kan ètò empowerment gbogbo tá a ti là kalẹ̀. Bí ètò iṣẹ́ àgbẹ̀, ìrànwọ́ fún àwọn ọmọléèwé tó kù díẹ̀ fún káàtó, ètò ìkọ́sẹ́ ọ̀fẹ́ tó ń tirinṣẹ́ ìgbàlódé táwọn fi ṣiṣẹ́ lọ́fẹ̀ẹ́, tí ká ran àwọn ọmọ tó bá lẹ́bùn tá a mọ̀ sí talent lọ́wọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ fún ìrọ̀rùn àwa ara wa. Láti darapọ̀ mọ́ Yorùbá Nation Youth, tàbí tẹ́ bá fẹ́ jẹ́ coordinator nílùú tẹ́ bá wà, bíi Europe, Asia, Canada, America, Australia. Bó sì ṣe pé ẹ̀yin nìkan tẹ́ bá fẹ́ fi ràn wá lọ́wọ́, bí ilẹ̀ tá a fi ń dákọ nílé, ọ́fíìsì nílùú tẹ́ bá wà, owó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ kàn sí wa látòrí www.yorubanationyouthwebsite.org. Bákan náà ní ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Homeland Coordinator lórí +234 703 717 3355, tàbí kẹ́pẹ́ Prophet Ayọ̀délé Ológunlolúwa tí wọ́n jẹ́ Yorùbá Nation Youth Leader in all diaspora lórí +1 803 846 1116. Pẹ̀lú Yorùbá Nation Youth Website yìí, ìrọ̀rùn ti dé.
Ṣe advert lọ, advert lọ́wọ́.
Anyway, ẹ̀yin èèyàn wa, a gbọ́ àwọn uncle wa tí wọ́n moderate.
Olódùmarè yóò máa wà pẹ̀lú gbogbo alágbára Ọlọ́run.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n ṣe fún wa,
Gbogbo ẹ ti já mọ́ra wọn.
A kì í ṣe ọmọ tó ń gbé sí.
Ọmọ rẹ lílọ gbèsè wá, ṣé ń gbọ́ mi? Ẹ ti mú tó ẹ sọ pé àkíyèsí ọmọ lílọ gbèsè wá.
A kì í ṣe gbére ṣeré.
Ṣé ń gbọ́ mi sà?
A dẹ̀ kì í ṣe tó ń gbé kọ́ọ̀rù lọ sóko gẹ́gẹ́ bí bàbá àròpọ̀ eré tí wọ́n máa kú.
Àkíyèsí ọmọ lílọ gbèsè wá.
Àlàyé ọ̀rọ̀ yìí, ó yẹ kó wá lẹ́kùnrẹ́rẹ́. Ó yẹ kí ìjọba, tó bá jẹ́ pé wọ́n fẹ́ fi ẹ̀mí àwọn ọmọ Yorùbá kó máa fi ta kite, kó dẹ̀ gbìyànjú láti má jẹ́ pé a kì í ṣara Nàìjíríà, ẹrú ni wá ní ilẹ̀ bàbá wa. Tí wọ́n jẹ́ pé ẹ̀mí wa jọ wọ́n lógún, tí wọ́n dẹ̀ mọ̀ pé ara Nàìjíríà ni wá, bọ́rọ̀ iṣẹ́ kájọba lára, ó yẹ kó kájú lára jù bẹ́ẹ̀ lọ, nítorí pé báyìí sọ̀rọ̀ yìí, a àti ìrí nínú report pé wọ́n arrest anybody with such magnitude of bombing. Àwọn ọmọ káàárọ̀ òjíire, ó yẹ ká wà nínú ìfúnra, torí pé àlàyé yìí ti wá láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn wípé bombing or terrorism is coming to Southwest. Wọ́n dẹ̀ notify wa wípé Ọ̀yọ́ State, I mean Ọ̀ṣun State, Lagos State àti Ogun State ní target àwọn tó pàtàkì wá bomb wa. Àjẹwá ké lánàá, ọmọ kú lónìí, táde ọmọ yìí pé àjẹ́ àná ló pa ọmọ jẹ. Àwọn ọmọ Yorùbá tó máa pè ní àbí fún ara ara, ẹ jẹ́ ká pa ẹ̀fún wa mọ́, ẹ jẹ́ ká fi èdè nù, ẹ jẹ́ ká mọ̀ wípé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà Nàìjíríà ó ju òjé lọ. Gbogbo alátìrá àwọn àmì nípa nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. A máa máa mú ètò ìwásòpin ní agbára ṣe Ọlọ́run. Ní ọ̀la, a máa tún kàn sí yín, ṣùgbọ́n a fi eléyìí tó kù sílẹ̀ fún yín, ẹ bá wa dàrò. Tó bá di ní ọ̀la tá a bá pàdé yín, gbogbo àlàyé tẹ̀yin náà bá ṣe, a máa lọ on live lọ́la, a dẹ̀ máa Jẹ́ kẹ́ ẹ lè bá wa sọ̀rọ̀ lórí fóònù ẹ. Nítorí ìdí èyí, a fẹ́ jẹ́ kí program kó gùn, ṣùgbọ́n ká jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, a kì í ṣe wọn gbé ṣeré o. Ẹ tọ̀ ẹ máa pe Dr. Zabi kan jọ kán bá mi kílé, kán dẹ̀ bá mi dágbére fún àwọn pé ní ọ̀la kán pàdé wa fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí gbogbo ìgbésẹ̀ tó ń gbé láti palẹ̀ Yorùbá run. Ẹ ṣeun.
Wọn sì wọ́n wà pẹ̀lú wa. Ẹ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá wa jẹ́, ẹ kú àìbínú Lódùmarè títí di ọ̀la tátùmọ̀ pàdé, kájọ fi ire àtayọ̀ kájọ fi pàdé. Ó dàárọ̀.
Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media, ìkànnì tó dúró tán fún jàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá. Yorùbá World Media, ìkànnì tó ń gbẹnu ọmọ Yorùbá sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ wa. Yorùbá World Media, ìkànnì tó ń sọ̀rọ̀ sókè fún òmìnira ìran aládé gbogbo. Yorùbá World Media lórí YouTube, Twitter, Instagram, Facebook àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yorùbá World Media. Láti darapọ̀ mọ́ wa tàbí tẹ́ ẹ bá fẹ́ bá wa dòwò pọ̀ ní Yorùbá World Media, ẹ kàn sí wa lórí www.yorubaworldmedia.com tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wa látòrí ímeèlì wa info@yorubaworldmedia.com. Yorùbá World Media, ìkànnì tó ń sojú ọmọ Yorùbá jákèjádò.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́.